Bàbá, fàgbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára inú ayé mi, láti lè mú mi wà níwájú rẹ, láti lè fi tóbi àtàjùlọ hàn nínú ayé mi ní ọ̀tún nípa àjíǹde, ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi fún ìgbàlà ayé mi. Gba ọpẹ́ àti ìgbàjọ́ gbọ́dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé àìfún tí ó bàtà agbára inú ayé mi, jẹ́ pé wọ́n tún fàyè gbà mí àìdá tuntun lè wà níwájú rẹ láti gba èrè ọ̀tun, ìgbàlà ọ̀tun, iṣẹ́ ìgbàlà ọ̀tun, iṣẹ́ ìṣelógo ọ̀tun, láti lè ta ìrìtò àti wọn lọ, láti lè wọ inú ògo tuntun mìíràn lọ nípa agbára àti àṣẹ rẹ, àìnípa ikú, ìtàjẹsí àti ìdúrúbọ àti ìtà ìrúbọ àti tuntun tí Jésù fi ara ṣe pẹ̀lú àjíǹde rẹ pẹ̀lú. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta kan, gba ọpẹ́. Olúwa gba ìyìn, àjùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ọpẹ́, arúgbó gba ọpẹ́, mímọ́ mímọ́ jùlọ tó pé nínú ọ̀tun àní ògo ìwọ tún mú mi wọ bẹ̀ lọ báyìí, àìnílò ọ̀tun ìgbéga ìwọ tún mú mi lọ báyìí, nínú ọ̀tun àṣeyọrí rẹ ìwọ tún mú mi lọ báyìí pẹ̀lú agbára ńlá rẹ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, àìnípa ikú, ìtàjẹsí àti ìrúbọ àti ètùtù tí Jésù fi ara rú pẹ̀lú àjíǹde rẹ, àìgbó agbára ọ̀run àti ẹni tó ti wà nígbà àwọn Jésù Kristi. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe fún ìfẹ́ láì mo gbé ọ̀gá, mo yàn ológo, mo sọ wípé ṣe mímọ́ mímọ́ jùlọ pé àní èmi jẹ́ ní òkè, èmi kò yóò wà ní mọ̀lá, èmi jẹ́ títà, èmi kì yóò jẹ́ nílẹ̀ mọ́, àní èmi di orí, èmi ó tún mọ pọ̀ sí ògo náà nípa agbára rẹ ní ọ̀tún àti wọn nípa agbára rẹ tí wọ́n tó fi ṣàṣegbà ayé mi lọ́jọ́ tòní. O ṣé, o ṣé Bàbá, ìyìn ògo láti pẹ̀lú ọpẹ́ àti orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Kólósè orí 1, ẹsẹ̀ 21 dé 23. Kólósè orí 1, ẹsẹ̀ 21 dé 23. Àti ẹ̀yin tí ó ti jẹ́ àlejò àti ọ̀tá rí ní ọkàn yín, ní iṣẹ́ búburú yín, ẹ̀yin ni ó sì ti bá làjà nísinsìnyí nínú ara rẹ̀ nípa ikú, láti mú yín wá síwájú, láti mú yín wá iwájú rẹ̀ ní mímọ́ àti aláìlábàwọ́n àti àìní ìbáwí. Bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́, tí ẹ fẹsẹ̀ múlẹ̀, tí ẹ sì dúró ṣinṣin, tí ẹ kò sì yẹsẹ̀ kúrò nínú ìrètí ìyìn rere tí ẹ̀yin ti gbọ́, èyí tí a sì ti wàásù rẹ̀ nínú gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ ọ̀run, èyí tí a fi èmi Paul ṣe ìránṣẹ́ fún. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: ìfẹ́ Ọlọ́run, ikú àti àjíǹde Jésù Kristi gbà mí lọ́wọ́ ìbínú gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo. Ìfẹ́ Ọlọ́run, ikú àti àjíǹde Jésù Kristi ó gbà mí pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo. Ní ti tèmi o, nípa àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run àti Jésù Kristi, nípa ikú, ìtàjẹ̀sí àti ìrúbọ àti àìtùtù tó fira rẹ̀ ṣe pẹ̀lú àjíǹde rẹ̀, pẹ̀lú gbogbo agbára ayàtọ̀ tó wà níkàáwọ́ rẹ̀ ní ìdásí fún lórúkọ tó borí gbogbo orúkọ, pé ní orúkọ rẹ̀ gbogbo kan mọ wólẹ̀. Mo di ajogún àti àjùmọ̀jogún àti ẹyinjúlówó Ọlọ́run. So fún ìdí èyí, títayọ, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo ìtíkọ̀lẹ́gbẹ́ tí kò lójúmọ̀, tí kò láfi, tí kò láfijọ́, èyí tí ẹnikẹ́ni ò sì ní sí láti lè ṣe àtakò rẹ̀. Ìwọ náà ńkọ́? Ṣé bẹ́ẹ̀ náà ni fún wọn náà? Nítorí pé èmi nígbàgbọ́ àti dá lójú wípé kí ni bẹ́ẹ̀ náà ni fún wọn náà. Tó bá jẹ́ wípé kí ni ò ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, nítorí pé kí ni ọ̀rọ̀ yìí orí ọ̀ kìí ṣe fún ẹnìkan, kìí ṣe fún ènìyàn méjì, ṣùgbọ́n fún gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáláyé ni. Ìyẹn kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n gba Kristu ní Olúwa àti Olùgbàlà wọn, kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n gbé nínú ìfẹ́ Ọlọ́run, kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n jẹ́ olóòtítọ́ àti olódodo nínú gbogbo náà gbogbo, tí wọ́n sì ń gbé ìgbé ayé ìwà mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè ní ọwọ́ wa, gẹ́gẹ́ bí ìkọ́ni àti ìtọ́ni Jésù Kristi. Nítorí túmọ̀ sí pé kí ni, gẹ́gẹ́ bó ṣe kó fún gbogbo àgbáyé, bẹ́ẹ̀ náà ni òróró náà ó wà fún gbogbo àgbáyé, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ni wọ́n wà láti jàǹfààní rẹ̀. Kìkìdá àwọn tí wọ́n bá jẹ́ni tó létí, tó ń gbọ́, tó ń gbà, tó sì ń ṣàtúnṣe ọ̀nà wọn, tí wọ́n jẹ́ olùgbọ́ àbólùkà nìkan ni wọ́n jàǹfààní rẹ̀. Amen. So tí wọn náà tọ́ba tí mọ jàǹfààní rẹ̀, ẹ pé àǹfààní sì bẹ fún ọ nísìn láti mọ jàǹfààní rẹ̀. Tọ́ba tí ní ìpín nínú rẹ̀, mọ̀ wípé kí ni kò tí jù, àkókò sì tún wà láti mọ nípìn nínú rẹ̀. Nínú kíni? Nínú ìfaraẹnijìn èyí tí Jésù fi tó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, tó wá sínú ayé ẹ̀ṣẹ̀ yìí Láti wá pàṣẹ ìṣòro, láti fira rẹ̀ jìyà, láti fira rẹ̀ ṣẹ̀sín, láti kú, láti tàjẹ̀ rẹ̀ sílẹ̀, láti fi fira rẹ̀ ṣe ètùtù àti ìrúbọ, àti láti jíǹde, láti gba gbogbo agbára lọ́wọ́ ikú, ìsà òkú àti ìgbèkùn gbogbo pátá, àti láti gòkè lọ sọ̀run, láti gba agbára lọ́wọ́ gbogbo àwọn tí ń bẹ ní ọ̀run náà, àti láti gba orúkọ tó ju gbogbo orúkọ lọ, láti gba ìgbéga tó ju gbogbo ìgbéga lọ, láti gba ìṣelógo tó ju gbogbo ìṣelógo lọ, láti jókòó lápá ọ̀tún Olódùmarè. Ìjẹ́ pé ní orúkọ rẹ̀ nìkan ní gbogbo eékún ṣe kíni wọ́n wólẹ̀ ní ọ̀run àti ní ayé. Ní orúkọ rẹ̀ nìkan láti lè béèrè ohun gbogbo tí a bá fẹ́ ní ọwọ́ Ọlọ́run, ìtí a sì kíni tí a sì fi fún wa láti ọ̀run wá. Ẹsẹ̀ Bíbélì sọ fún wa wípé kíni, àti ẹ̀yin tí ẹ jẹ́ àlejò nígbà kan rí nípa ìgbé ayé ẹ̀ṣẹ̀ ìwà búburú yín nínú ọkàn yín. Kí ó sọ pé àlejò yẹ pé nígbà kan a ti kúrò nínú ìfẹ́ Ọlọ́run, a ti di ẹni àjèjì. Ìjọ pé níwọ̀n bá tí ènìyàn bá ti ń sin Ọlọ́run mìíràn, ó ti kúrò ní ẹni tí ń ṣe ti Ọlọ́run, ó ti di àlejò. Ìdí abájọ ní tẹ́ fi rí wípé kí ni Ọlọ́run fi máa ń tẹ̀ mọ́ àwọn ọmọ Ísírẹ́lì létí wípé ẹ máa rántí nígbà gbogbo pé èmi ni Olúwa Ọlọ́run Abraham, Isaac àti Jacob, ẹni tí ó mú yín kúrò ní oko ẹrú la òkun pupa já, tó sì mú yín gba ilẹ̀ ìní yín, èyí tí sàn fún àti fún yín. Ẹ gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. So kété tí wọ́n bá ti ṣe àìgbọràn, tí wọ́n bá ti rí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí bọ Ọlọ́run àjèjì báyìí, ọ̀nà sì kí ni ń pa wọ́n tì, nítorí pé kí ni wọ́n ti ṣẹ̀, wọ́n ti búburú níwájú yẹn, wọ́n ti pò wọ́n Ọlọ́run tì, wọ́n ti di àlejò níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ, ìgbà kan rí tá a wà lábẹ́ ìdarí àwọn Sátánì, ìjọba òkùnkùn, èmi ní òòṣà, ẹbọ, ètùtù, ègún àti ìgbà tí májẹ̀mú ọ̀ràn àní ìgbé ayé jákujàku, àti jẹ́ kí ni ajé àlejò, ajé àjèjì, ajé ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n lónìí a kúrò lẹ́yìn tá a pè ní kí ni ẹlẹ́ṣẹ̀, nítorí pé kí ni ìwà búburú wa àti pé láti pàtì, ìwọ tó bá ti pàtì ètì nìyẹn o. Nítorí pé kí ni ẹnìkan ti wá, ó ti fira rẹ̀ ṣèrúbọ àti tutù, ó ti kú, ó sì ti jíǹde, ó ti sọ adẹni ìgbàlà pápátá, ojúlówó ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run àtàjùmọ̀jogún rẹ̀ pẹ̀lú. So èmi àti ẹ àìṣe àjèjì mọ́, a kì í ṣe àlejò mọ́, a kì í ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́, a kì í ṣe èèyàn búburú mọ́, ṣùgbọ́n a ti di ẹni rere. Nínú ara rẹ̀ nípa ikú rẹ̀ láti mú yín wà níwájú rẹ̀ ní mímọ́ àti aláìlábàwọ́n àti àìníbàwí. So ikú ìtàjẹ̀sílẹ̀ àti ètùtù tó fẹ́ra rẹ̀ ṣe ètùtù àti ìrúbọ tó fẹ́ra rẹ̀ ṣe ìrúbọ àti àjíǹde rẹ̀, òun ló ṣe kíni, ló fi mú wa bá, ló fi mú ìbálàjà wá láàrin àwa àti òun Ọlọ́run wa rẹ̀, number one. Èkejì, ó wá tún wá sọ wá di kíni, ẹni tí ó rí gbàlà pàpàtà. Ó wá lẹ́yìn kan àtàn, ó tún wá sọ wá di ẹni tó ṣe kíni, ti di mímọ́. Lẹ́yìn ìgbà tó tún wá sọ wá di mímọ́ tán, ó tún wá sọ wá di ẹni tẹ́ pé kíni, ẹnikẹ́ni tó gbọ́dọ̀ bá wa wí. Ibi tí èmi àti ẹ láti gbé bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo nìyẹn. Yẹn pé kò sí ẹni náà láyé, kò sí agbára náà láyé, kò sí ìjọba náà ti gbèmọ́ láyé tó lè sọ pé òun bínú bínú títí wàá sọ pé kí ni òun fẹ́ kọlù mí, òun fẹ́ kọlù ọ, òun fẹ́ kọlù ẹnikẹ́ni nínú gbogbo àwọn tí wọ́n gbé Ọlọ́run ní Olúwa àti ìgbàlà wọn, tí gbé Jésù Kristi ní Olúwa àti ìgbàlà wọn, tí wọ́n fọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti ìrètí wọn, tí wọ́n gbé nínú ìfẹ́ Ọlọ́run, tí ò ní ṣe kíni, tí ò ní tẹ́. Yóò tẹ, yóò tún tẹ́ ju tá à ń pè ní ẹ̀tẹ́ lọ. Àyàfi tó bá tètè gbọ́ kìlọ̀, tó jáwọ́ nínú ìwà búburú ìbínú rẹ̀ tó ń wù yẹn sí àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run. Láì jẹ́ ti Ọlọ́run, ó sì tún wà lábẹ́ ìgbèkùn àwọn ní ibi àwọn ìbínú onírúurú yòówù kó wù kó jẹ́. Má wò ìwádìí pé àwọn ìbínú wo, gbogbo tá à ń pè ní ìbínú àti kàṣájú, ègún ìbínú kan ni. Gbogbo ẹ bẹ́ẹ̀ pé ogun ẹ̀jẹ̀ ìbínú kan ni. Gbogbo àwọn ọ̀rọ̀ òdì ìbínú kan ni. Gbogbo ìbínú àwọn abínú ẹni, àwọn anílára, àwọn ayọlẹ́nu, àwọn afẹ́ni, wọ́n fẹ́ni fún rere, ìbínú kan ni àwọn yẹn náà. Gbogbo ìwà jákujáku ètí ẹnì kọ̀ọ̀kan wá wò, ara àwọn ìbínú kan náà nìyẹn.
Àìjólóòótọ́ ìbínú kan náà ni, nítorí pé ẹ̀mí kan nìyẹn ní mọ́ tìyàn láti má sì jẹ́ olóòtítọ́. Ṣùgbọ́n níwọ̀n bá tí ọba ti jẹ́ ti Ọlọ́run wo, tí Ọlọ́run ti dá ọ láre, tọ́lọ́run ti gbà pátá, tó ti sọ di mímọ́, tọ́lọ́run ti ṣe kíni, tó ti sọ dẹni tí a kò lè bá wí, kìí ṣe nítorí nǹkan méjì, nítorí pé kíni, o ti bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ìbínú ni. Kìí ṣe nǹkan méjì lọ́wọ́, nítorí pé kíni, mo ti bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ìbínú yẹn ni. Wo, kí ló wá mú mi bọ́? Ṣé nítorí pé mo gbọ́n ni, àbí mo jólóòtọ́, àbí mo mọ̀ ṣe, àbí mo dára? Ẹni tó mọ̀ ṣe òṣì, ẹni tó gbọ́ òṣì, ẹni tó jólóòtọ́ òṣì. Ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́, ìfẹ́ àìlẹ́gbẹ́, ìfẹ́ tí kò ṣe ròyìn, tí kò ṣe sọ, òun lọ sọ èmi ayé àti ẹ̀jẹ̀ ní tó bọ́ lọ gbogbo tí ń ṣe ìbínú gbogbo. Ètò pé ìfẹ́ yìí tí kò ṣe sọ, tí kò ṣe ròyìn, tí kò lẹ́gbẹ́ yìí, òun ló mú kí àní ìwàsáyé Jésù Kristi kó ṣe ṣe. Òun ló mú kí ìfaraẹnijìn láti jìyà, láti ṣẹ̀sín, láti ṣẹlẹ́yà, láti títí dórí ikú àgbélébùú, àti láti jíǹde, láti lọ gbagba lọ́wọ́ ikú, ìsọ̀ òkú àti gbogbo tí ìsà agbára òkú àti ìgbèkùn gbogbo pátá, láti di ẹ̀tọ́, láti sọ wá, láti di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run ni. Ìfẹ́ yìí ló ṣe àṣeparí iṣẹ́ yẹn. Tí ìfẹ́ bá wá ṣàṣeparí yẹn, kí ló kù tó yẹ kémi náà kí n ṣe láti lè fẹ̀mí ìmoore hàn? Òun náà ni pé kíni, láti dá ìfẹ́ yẹn padà, láti ní ìfẹ́ yẹn padà sí ẹni tó fẹ́ mi tó yẹn, tó jẹ́ pé títí di sìn kò wo tí ẹ̀ṣẹ̀, ìwà búburú àti èrè mi jákujàku, ọ̀rọ̀ ẹnu mi jákujàku, èrò ọkàn mi jákujàku, kò wo tí àmọ́ ń ṣe mi, tó sì tún dá mi láre, tó sì ṣe mi lóore, tó sì ṣàánú fún mi, tó sì gbé mi lórí ojoojúmọ́, tó sì ń gbà mí là ní gbogbo ọ̀nà, tó ń sọ gbogbo ìmọ̀ àti kúrò ọjọ́ pa àwọn ibi dasán ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ẹni tó ń jà fún mi, ìjà tí èmi gangan tí ń fojú rí, yálà nígbà tí mo sùn àgbà tí mo wà lójú ayé, mélòó ni mo lè rí? Mo yájú lẹ̀ gan tí mo ti rí kátà tó pé tó nígbà tó ń dijú, tí tó mọ sùn, tí tó mọ àrùn. Ọgbọ́n tó wí ni, onígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá sì wà, ó sì wà fún ìpòsí àrìkà mọ́. Òun ló rí, kò sí ẹnì kankan tó lè rí. Ṣùgbọ́n kí ló jẹ́ pé èpò tí àwọn ọ̀tá bá fún àríkà mọ́ yẹn kò fi ṣiṣẹ́? Ipa ìfẹ́ àìlẹ́gbẹ́ yẹn, ìfaraẹnijìn láti kú, láti jìyà, láti ṣẹ̀sín, láti fẹ́rẹ̀ ṣe rúbọ, láti jíǹde, láti gba gbogbo agbára pátá lọ gbogbo tí ṣe ìbínú gbogbo ni ló fà tó jẹ́ pé kí ni gbogbo èpò tọ́ta fi sọ àríkà mọ́ yẹn kò ní àǹfààní láti lè lápa kan nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé gbogbo àwọn àyànfẹ́ pátá. Kí ló wá kú òkú tó yẹ kó ṣe? Òun náà ni pé má ṣe kú nínú ìgbàgbọ́ yẹn, má ṣe kúrò lójú ọ̀nà ìfẹ́ yẹn, má ṣe kúrò nínú òtítọ́ yẹn, má ṣe kúrò lódodo yẹn. Ọgbọ́n tó wí ni, bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́ tí ẹ fẹsẹ̀ yín múlẹ̀, bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́ tí ẹ fẹsẹ̀ múlẹ̀, tí ẹ sì dúró ṣinṣin, tí ẹ kò sì yẹsẹ̀ kúrò nínú ìrètí ìhìnrere tí ẹ̀yin ti gbọ́, èyí tí a sì ti wàásù rẹ̀ nínú gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ ọ̀run. Má ṣe kúrò nínú ìgbàgbọ́ yẹn níjọ́ tó bá ti kúrò nínú rẹ̀. Má ṣe kúrò lójú ọ̀nà tí Ọlọ́run fẹsẹ̀ rẹ lé níjọ́ tó bá ti kúrò nínú rẹ̀. Má ṣe kúrò nínú ìfẹ́ Ọlọ́run níjọ́ tó bá ti kúrò nínú rẹ̀. Má ṣe kúrò nínú òtítọ́ àti òdodo Ọlọ́run níjọ́ tó bá ti kúrò nínú rẹ̀. Wò ó, má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kan tọ̀ ìjọ yẹn ó tún ti padà sínú ìgbèkùn ìbínú gbogbo yóò kó wù kó lè jẹ. Wàá gbọ́ o, tó bá kúrò nínú rẹ̀, sórí àwọn ìbínú ẹ̀ tí wọ́n bá tún padà gbọ́ mọ́ báyìí, ìyà tó ju títa àkọ́kọ́ lọ ní àmọ́ ìlọ́po òní ò fi jọ. Nítorí pé kí ni ìtí wọ́n dúró lé lórí ni wípé kí ni kí ìyà yẹn kó tún jí ọ dáadáa débi pé òfin ní rántí pé nǹkan kan tẹ̀ tún bẹ gan tí ó tó lè gba ìyà débi pé ọ̀rọ̀ ti wípé kí ni Ọlọ́run bẹ tó yẹ láti ké pè. Rántí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n wà nílẹ̀ Egypt. Gbọ́ èrò wọn àti ìpinnu wọn nínú ìgbìmọ̀ wọn. Ìpè káwọn tó padà ní àwọn ọmọ Ísírẹ́lì yẹn dáadáa ju tàtẹ̀yìnwá lọ, káwọn tó fẹ́ pa wọ́n dáadáa ju àtẹ̀yìnwá lọ, èyí kò ní mú wọn kí wọ́n lè rántí wípé ó yẹ kí wọ́n ké pe Ọlọ́run. Nígbà tí Mósè tó ń lọ farahàn Fáráò gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, gbọ́ ohun tí àwọn ọmọ Ísírẹ́lì àti Egypt, àwọn ará Egypt àti Mósè àti Fáráò sọ àti gbogbo ìgbìmọ̀ wọn, ìpinnu tí wọ́n mú. Nítorí pé kí ni ara tù wọ́n ni wọ́n sọ pé kí ni àwọn láti lọ sin Ọlọ́run wọn. Ọgbàṣẹ tí Fáráò pa ni Kí wọ́n má ṣe pèsè ohun tí wọ́n máa ń pèsè fún wọn láti fi ṣe àwọn bíríkì tí wọ́n ṣe. Iṣẹ́ wọn tí wọ́n ṣe ṣe o, ó sì gbọ́dọ̀ mọ́ rí ṣe pé ju ti àtẹ̀yìnwá lọ. Ìgbà tí wọ́n ń pèsè irinṣẹ́ fún wọn, ní tí wọ́n ṣe yẹn, wọ́n ní wọn ò ní pèsè irinṣẹ́ fún wọn mọ́, wọ́n sì gbọ́dọ̀ mọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ lójúmọ́ kọ̀ọ̀kan tí wọ́n gbọ́dọ̀ mọ́ ṣe. Kò wá sí pé lásán mọ́ gbọ́dọ̀ sọ, ó tún ní fún ọ ní jíjẹ, ó tún mọ́ fẹ́ gbà nà wọ́n. Ẹnì kan mọ àwọn tí à ń pè ní ìbínú yẹn sá. Tó bá mọ̀ wọ́n, ọmọ wípé kí ni gbogbo ọ̀nà ìjọba gbà lọ gbọ́dọ̀ fi fún un láti dúró nínú ìgbàgbọ́, láti má ṣe yẹsẹ̀, láti dúró lójú ọ̀nà tọlọ́run, láti má lè kúrò níbẹ̀, láti dúró nínú ìfẹ́ tọlọ́run, láti má lè wọ̀ ọ̀tún wá wò sí, láti mọ tẹjúmọ́ ìrìn àjò ojú ọ̀nà tọ́lọ́run fẹsẹ̀ rẹ lé, láti má ṣe yà sọ́tún àbí yà sósì kúrò lójú ọ̀nà yẹn. Nítorí pé kí ni nípasẹ̀ yìí nìkan ṣoṣo ní ìfẹ́ Ọlọ́run, ikú àti àjíǹde Jésù Kristi, ìfẹ́ra rẹ̀ rúbọ àti tuntun ni yóò mú kí ìbáwí gbogbo, ìbínú gbogbo, àníkànra gbogbo, ọ̀tẹ̀ gbogbo, ìlara gbogbo kó jẹ́ lálágbára lórí ayé rẹ, lórí ayé mi, lórí ayé gbogbo wa pátá. Ìjẹ́ pé ní ojoojúmọ́ kálukú wa níbikíbi tó bá wà yóò mọ pọ̀ sí, yóò sì mọ tayọ sí, yóò sì mọ fọ̀hún sí nínú ògo ìtíkọ̀lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, orí ní kálukú sì mọ jẹ́ ní gbogbo wa láyé, kì yóò jẹ́ èrò. Kì í ṣe pé orí lásán, orí nínú ògo pẹ̀lú ògo tó ga tó sì ń lékè, tó sì ń buyọ, tó sì yọ tuntun lójoojúmọ́. Lílékè kì í ṣe láti mọ tayọ, láti mọ lékè lásán, àní lílékè àti títayọ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó níwọ̀n jẹ́ pé ògo yóò sì mọ pọ̀, yóò sì mọ buyọ sí lójoojúmọ́. Ìgbà yìí ló tó wá di wípé kí ni ju tí àtẹ̀yìnwá lọ, kálukú ó tún dá yàtọ̀ nínú ọ̀ràn wa, nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Àwọn oríire tí wọn kì í ṣe nínú ìran wa, ó di ìrọ̀rùn fún èmi àti láti mọ̀ ṣe. Ògo tẹ́nikẹ́ni kì í ríro nínú ìran wa, ó di ìrọ̀rùn fún èmi àti láti mọ̀ ríro. Nítorí wípé kí ni a dúró nínú ìgbàgbọ́ àti ìfẹ́ Ọlọ́run ayé, nínú ìhìnrere tá a ti gbọ́ nípa ikú àti àjẹsẹ́ Jésù Kristi, kò wá tán síbẹ̀ o. Nípasẹ̀ eléyìí, ẹnì kọ̀ọ̀kan wá bọ́ lọ gbogbo tí ń ṣe ìbínú. So gbogbo ogun tí wọ́n ń jà wọ́n nínú ọ̀ràn, nínú ẹbí, nínú ará, ládùúgbò, lágbègbè, lórí títí wa, ó di asán, ó di alálágbára. Fífò ni wọ́n mọ̀ fò wá run, nítorí pé kí ni wọn kò lè dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n tó bá wá dúró nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìgbàgbọ́ Ọlọ́run, má jẹ́ kí n tàn ọ́, pẹpẹ súùpù ni wọ́n fi rú ẹni bẹ́ẹ̀ ṣe. Mo gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi sì ń bẹ láàyè, bá ṣe wà nínú oṣù ikú, ìjìyà àti ìṣẹ̀sín àti ìfiniṣẹlẹ́yà àti àjíǹde Jésù Kristi àtàǹsàjọyọ̀ rẹ̀, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wá pátá, ẹ̀yin àtàwa táwa níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, a bọ́ lọ bó ti ń ṣe ìbínú pátápátá. Ikú àti àjíǹde Jésù Kristi, ìyà àti ẹ̀ṣẹ̀ àti ìfira rẹ̀ rúbọ tá à ń ṣàjọyọ̀, ó gbọ́ wa pátápátá, ó sì jí ohun rere gbogbo tó dòkú nínú ayé wa dìde nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò ní, tí ò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò náfijọ. Ẹnì kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí ní fọ ògo tẹ́nikẹ́ni orí ìríran wa, àá bẹ̀rẹ̀ sí ní ro ẹnikẹ́ni sì ní àǹfààní àtagbára àti okun láti lè já wa bọ́ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ẹrù ọba àwọn ẹrù, onímájẹ̀mú ayọ̀, gba ọpẹ́ àti ìyìn fún títí bàtà agbára rẹ tó tún fún mi gbólóhùn rẹ láti sọ bí dáragbára ní ọ̀tún nínú rẹ. Àdúrà pọ̀ dídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, bàbá ọbẹ̀ mímọ́, ẹrù ọba àwọn ẹrù, ògo ni forúkọ rẹ fún àwọn ọ̀rọ̀.